Bàbá wa, Olúwa sọ agbára dọ̀tun.
Àmín.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yín sí wòlíì tí Ọlọ́run fi iṣẹ́ rán àti bíṣọ̀pù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, a ní àwọn ìbéèrè kan tí a fẹ́ kí ẹ bá wa yànnàná, torí pé a mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu yín, láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Tó lórí ètò ìdìbò tó dé tán yìí, kó tó di òní, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde wá láti ẹnu àwọn wòlíì, pàápàá jùlọ èyí tó jáde láti ẹnu bàbá wa wòlíì yìí Adébóyè ti ìjọ Redeemed Christian Church of God, èyí tí wọ́n sọ wípé Ọlọ́run ò fi ohunkóhun hàn àwọn lórí ìdìbò tó ń bọ̀ yìí, wípé àwọn ò rí ohunkóhun lórí ìdìbò. A wá fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá wa, wípé ibo ni ká fi ojú sí? Ṣé ètò ìdìbò yìí tó dé tán ní ọjọ́ 2 yìí, ṣé ó máa wá sí ìdúró àbí kò ní wá sí ìdúró? Níbo ni ká fi ọkàn sí?
Ọlọ́run á dúró tì wá, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀. Gbogbo ògo tí Ọlọ́run ni. Ọlọ́run ló ń fọhùn jáde, ló dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. Lórí ìbéèrè tí ẹ bèrè yẹn, tí ń bá understand ìbéèrè yìí dáadáa, ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde lórí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, pàápàá tí bàbá wa ilé Adébóyè tí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ kí sáré mẹ́nu bà á díẹ̀, torí pé ṣe ní ọ̀rọ̀ Ọlọ́run kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó lè da kí èèyàn kó wà nínú ẹ̀mí dáadáa láti mọ ohun tí Ọlọ́run bá ń sọ àti bọ́lọ́run ti ń sọ̀rọ̀. Ẹni tó bá wà nínú tí Ọlọ́run bá pè gẹ́gẹ́ bí wòlíì lótìtọ́, ọ̀pọ̀lọpọ̀ ló pè ní wòlíì tí ò ṣe wòlíì. Ọ̀pọ̀lọpọ̀ ló wí nígbà tí Ọlọ́run kò wí. Bíbélì wípé ègbé ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí. When you speak when God is silent, woe unto you. Now, bàbá sọ̀rọ̀ ẹni last year, èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn. Nígbà tí bàbá máa sọ ọ̀rọ̀ yẹn, wọ́n sọ ní àwùjọ ọmọ Ọlọ́run wípé Ọlọ́run ò tí ì fi wọn bóyá ìdìbò yẹn máa wáyé, pé àwọn ò tí ì mọ̀, Ọlọ́run ò tí ì sọ fún àwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló take ọ̀rọ̀ yìí, wọ́n take it to the another side. Ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run yẹn, ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹlòmíì bẹ̀rẹ̀ sí ọpọlọ́run rán wọn níṣẹ́. No, ẹ gbọ́dọ̀ mọ ọ̀nà tọ́lọ́run gbà sọ̀rọ̀. Àkọ́kọ́ mẹ́fì yé gbogbo ènìyàn ṣé ní kì í ṣe gbogbo ìgbà ni Ọlọ́run máa ń bẹ ènìyàn sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń sọ. Ó ní àwọn bí Ọlọ́run máa ń sọ̀rọ̀, ó ní bọ́lọ̀ máa ṣe ń bẹ ènìyàn sọ̀rọ̀. Ṣé ní àwọn èèyàn Ọlọ́run mìíràn tí wọ́n bá ti bèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní fọhùn. Ẹlòmíràn tó bá bèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run is silent. Tí Ọlọ́run bá silent nípa ọ̀rọ̀, ìwọ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, o ò gbọdọ̀ sọ pé Olúwa sọ̀rọ̀ nígbà tí Ọlọ́run sọ̀rọ̀. Mo lérò pé ibẹ̀ yẹn ni bàbá ti mú ọ̀rọ̀ yẹn. Bàbá lè ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run má ti bá sọ̀rọ̀ nípa ìdìbò. Nígbà tí Ọlọ́run bá lè sọ̀rọ̀ nípa ìdìbò, ṣé a fẹ́ kí bàbá sọ ohun tí Ọlọ́run kò wí ni? Bàbá ló sọ pé òun ò mọ̀, but ó wá sọ fún àwọn ọmọ ìjọ, ó ní ṣùgbọ́n òun ò sọ pé kò ní sí election o, ṣùgbọ́n Ọlọ́run tí ì fi wọn òun bóyá election máa wà. Ìyẹn túmọ̀ sí pé ní àkókò yẹn tó bọ́lọ́run sọ̀rọ̀, Ọlọ́run ti sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ fún àwọn ènìyàn. I want to advise every one of us, ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ máa ń bòjìṣẹ́ Ọlọ́run alààyè, pàápàá bàbá bí bàbá Adébóyè, he has worked for over 50 years before the throne of God. We have to be very careful. Jeremiah sọ ọ̀rọ̀ kan in Jeremiah chapter 1. Ọlọ́run sọ fún Jeremiah, ó ní, "I have appointed you to build and to pull down, to destroy and to make whole." Ó ní mo yàn ẹ́ láti gbé lulẹ̀, láti gbé dìde, láti bàjẹ́, láti tún ṣe. Ìyẹn túmọ̀ sí pé tọ́lọ̀ máa pe ènìyàn òjíṣẹ́ tó tọ́, ohun méjì ló wà fún: to build and to destroy. Ìwọ tí wọ́n rẹ́ kọ́lọ̀ kó bí ìgbé ayé rẹ̀, òjíṣẹ́ ọ̀rọ̀ tó tọ́ ni mò ń sọ o, kì í ṣe àwọn tó ń ṣe dáadáa o. Orú bàbá báyìí kì í ṣe tí yàn ń sọ̀rọ̀ sí anyhow. You have to be very careful. Ṣẹ́rí election tó ń bọ̀ lọ́nà yìí, ohun tó wọ́n sọ fún wọn ní ìgbà lọ́sọ tó bá wọn wáyé, Ọlọ́run mọ̀. Tí ò bá ní wáyé, Ọlọ́run mọ̀. Then nínú Second King chapter 4, Elisha sọ kíní kan nígbà tí ọmọ obìnrin yẹn kú, tó sáré wá bá Elisha. Gèhásì fẹ́ dí obìnrin yẹn lọ́wọ́. Elisha sọ fún pé má di lọ́wọ́, ó nítorí pé ó nílò obìnrin jẹ́ ní ọkọ rẹ̀. Ó ní ṣùgbọ́n Olúwa kò fi eléyìí wọ̀n mí. Ìyẹn túmọ̀ sí pé nígbà mìíràn, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run tí ì fi àwọn ọkọ wọn èèyàn, ṣùgbọ́n yóò ní pé kò ní solution lórí ẹ̀. So tí wọ́n bá gbọ́ ò tí ì rí nígbà yẹn, I get it, ó dára ju ẹni tó náà ń rí nígbà tí ò rí lọ. Ọlọ́run tí fi wọ̀n wọ́n, Ọlọ́run tí fi wọ̀n nìyẹn. Tó bá fi wọ̀n wọ́n, wọ́n á sọ. So tí a bá wò ọ̀rọ̀ Ọlọ́run ní agbára gan. Mo mọ̀ pé nípasẹ̀ àdúrà tí a ń gbà lórílẹ̀‐èdè yìí, òun ló máa wò nínú àánú ẹ̀, ló máa yẹ kí election ìpè yọrí sí rere. So tá a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa tí wọ́n sọ, Ohun tó lọ́run sọ fún ọ ní ìgbà yẹn ni wọ́n wí. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí Ọlọ́run kó lè yí ojú ọjọ́ padà. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rí parí àmì lóòótọ́ kó tó di pé election ṣẹlẹ̀, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gan, tí ò bá yẹ pé Ọlọ́run ní ọwọ́ sí ọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà ni, ó lè ti fa ogun. Ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Lágbára Ọlọ́run, àní ṣe lásán o. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run alààyè, àní ṣiṣẹ́ o, àní sísọ o, àní wálẹ̀ o, àní ṣubú o. Ìjọba ọ̀run a ó fi ṣèrè jẹ. Jésù Olúwa wa.
Bàbá wa nínú Olúwa, Olúwa sọ agbára dọ̀tun.
Àmín.
Ọ̀pọ̀ ènìyàn ló gbàgbọ́ wípé awuyewuye tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ kò sówó, kò sí epo, pé ṣé àwọn nǹkan wọ̀nyí ó lè má jẹ́ kí á rí àbájáde ètò ìdìbò tí gbogbo ènìyàn ń fojú sí?
Ṣe rí ìbéèrè tí ẹ béèrè yẹn, gbogbo wa la mọ̀ pé kò sí bí ó ṣe ní affect election, because mi ò mọ̀ ìdí tí government ṣe ṣe rules and regulations yìí ní time election. I get it. Mo dẹ̀ mọ̀ pé ó nídìí tí wọ́n fi ṣe, torí Mr President fúnra rẹ̀ jáde nígbà kan, ó sọ pé torí pé òun fẹ́ kí wọ́n bá àwọn èèyàn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ understand kìíní kan. Number one, the government want to cause another havoc in the day of election, in the sense that ebi ń pa ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ òrówó ná. Now, tí àwọn political leaders àbá political parties tó bá gbé gàrí jáde ńjọ́ yẹn, tó gbé ìrẹsì jáde ńjọ́ yẹn, àwọn yẹn á jẹ́. Ẹ lè rò bóyá nípasẹ̀ owó tó bá fún wọn ní gift oúnjẹ tí wọ́n lè wọ́n pé kò sóúnjẹ ńlẹ̀, àwọn yẹn á gbà. So ibì kan là yìí ń padà sí ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì ni wípé mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kan, ó kù 2 days sísìn, gọ́ọ̀mẹ̀ntì yìí lè amend àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ, wọ́n lè ṣàtúnṣe lórí ẹ̀ within 2 days. They can still do something within 24 hours. Òun ni pé Supreme Court ó ti give order wípé káyì máa ná owó àtijọ́ lọ. Then why are we running this country like if it's not a democratic nature any longer? Supreme Court sọ fún wa ká máa náwó àtijọ́ lọ. Wọ́n yìí sọ lánàá pé di on the March 3rd tó máa fi give last verdict. Why is it that Mr. President and even governor of CBN Emefiele tí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ sí Supreme Court lẹ́nu? We are not in a military government whereby we use coercive authority, veto power on the people. Supreme Court ti sọ̀rọ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ lórí ẹ̀ kíákíá. And I don't know what the National Assembly are doing over this as well. All of them, they focus on the election. They cannot say the truth to Mr. President and the CBN governor. He must understand that they must follow the rules and the regulation. No one above the law. Mr. President, Governor of CBN, Emefiele, you must work according to the law. The law of this nation is greater than any one of you. A gbọ́dọ̀ tẹ̀lé òfin. We can still do something. Tí ebi bá para ìlú, báwo lẹ fẹ́ kí wọ́n jáde láti exercise ẹ̀, láti vote, láti jáde fún ẹ̀tọ́ wọn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ ní bẹ̀rù Ọlọ́run. Ẹ má nítorí pé ẹ fẹ́ kẹ́nìkan wọlé, ẹ fẹ́ kẹ́nìkan ṣe, ẹ máa ní gbogbo aláìlú lára. Ìnira yìí ti pọ̀ jù. Mo ń sọ tèmi, ìdájọ́ ń bọ̀. Ohun gbogbo tá a bá ṣe la máa jèrè ẹ̀. The Bible says everyone will stand before the day of judgment, and whosoever that his name is not written into the book of life shall be thrown into the hellfire. Àwọn èèyàn kú ní hospital, aláboyún kú, ọmọdé ń kú, àgbà ń kú, torí kíni? Kò sí owó tó máa ná. Wọ́n ní owó l'account, wọn ò ní access sí owó wọn. Ẹlòmíì arajà á ní wọn rí transaction, ìjà lọ́tún lọ́sì. Kí ló dé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, you can still do something before the election day. Mo súre fún Nàìjíríà. Ọlọ́run fúnra rẹ̀ á la ìlú yìí kọjá. Ọwọ́ Ọlọ́run á la ìlú yìí kọjá. Gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, you will not suffer in vain. By the special grace of God, very soon we come together and praise the name of the Lord for God changing the atmosphere and the situation of this country by the special grace of God. Gbogbo wa la máa rí ọ̀rọ̀ Nàìjíríà jẹ aṣojú ẹ̀mí wa. God bless you. Ìjọba ọ̀run a fi ṣèrè jẹ́rìí kẹ́yìn. Jésù Olúwa wa. Thank you so much. God bless you.
Ẹ ra bàbá wa, Olúwa sọ agbára dọ̀tun.
Àmín.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yín sí wòlíì tí Ọlọ́run fi iṣẹ́ rán, Àti bíṣọ̀pù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. A ní àwọn ìbéèrè kan tí a fẹ́ kí ẹ bá wa yànnàná, torí pé a mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu yín, láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Tó lórí ètò ìdìbò tó dé tán yìí, kó tó di òní, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde wá láti ẹnu àwọn wòlíì, pàápàá jùlọ èyí tó jáde láti ẹnu bàbá wa wòlíì yìí Adébóyè ti ìjọ Redeemed Christian Church of God, èyí tí wọ́n sọ wípé Ọlọ́run ò fi ohunkóhun hàn àwọn lórí ìdìbò tó ń bọ̀ yìí, wípé àwọn ò rí ohunkóhun lórí ìdìbò. A wá fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá wa, wípé ibo ni ká fi ojú sí? Ṣé ètò ìdìbò yìí tó dé tán ní ọjọ́ 2 yìí, ṣé ó máa wá sí ìdúró àbí kò ní wá sí ìdúró? Níbo ni ká fi ọkàn sí?
Ọlọ́run á dúró tì wá, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀. Gbogbo ògo tí Ọlọ́run ni. Ọlọ́run ló ń fọhùn jáde, ló dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. Lórí ìbéèrè tí ẹ bèrè yẹn, tí ń bá understand ìbéèrè yìí dáadáa, ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde lórí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, pàápàá tí bàbá wa Ilé Adébóyè tí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ kí sáré mẹ́nu bà á díẹ̀, torí pé ṣe ní ọ̀rọ̀ Ọlọ́run kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó lè dá kí èèyàn kó wà nínú ẹ̀mí dáadáa láti mọ ohun tí Ọlọ́run bá ń sọ àti bọ́lọ́run ti ń sọ̀rọ̀. Ẹni tó bá wà nínú tí Ọlọ́run bá pè gẹ́gẹ́ bí wòlíì lótìtọ́, ọ̀pọ̀lọpọ̀ ló pè ní wòlíì tí ò ṣe wòlíì. Ọ̀pọ̀lọpọ̀ ló wí nígbà tí Ọlọ́run kò wí. Bíbélì wípé ègbé ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí. When you speak when God is silent, woe unto you. Now, bàbá sọ̀rọ̀ ẹni last year, èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn. Nígbà tí bàbá máa sọ ọ̀rọ̀ yẹn, wọ́n sọ ní àwùjọ ọmọ Ọlọ́run wípé Ọlọ́run ò tí ì fi wọn ọ̀wọ́n bóyá ìdìbò yẹn máa wáyé, pé àwọn ò tí ì mọ̀, Ọlọ́run ò tí ì sọ fún àwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló take ọ̀rọ̀ yìí, wọ́n take it to the another side. Ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run yẹn, ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹlòmíì bẹ̀rẹ̀ sí ọpọlọ́run rán wọn níṣẹ́. No, ẹ gbọ́dọ̀ mọ ọ̀nà tọ́lọ́run gbà sọ̀rọ̀. Àkọ́kọ́ mẹ́fì yé gbogbo ènìyàn ṣé ní kì í ṣe gbogbo ìgbà ni Ọlọ́run máa ń bẹ ènìyàn sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń sọ. Ó ní àwọn bí Ọlọ́run máa ń sọ̀rọ̀, ó ní bọ́lọ̀ máa ṣe ń bẹ ènìyàn sọ̀rọ̀. Ṣẹ́dá àwọn èèyàn Ọlọ́run mìíràn tí wọ́n bá ti bèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní fọhùn. Ẹlòmíràn tó bá bèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run lè silent. Tí Ọlọ́run bá silent nípa ọ̀rọ̀, ìwọ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, o ò gbọ́dọ̀ sọ pé Olúwa sọ̀rọ̀ nígbà tí Ọlọ́run sọ̀rọ̀. Mo lérò pé ibẹ̀ yẹn ni bàbá ti mú ọ̀rọ̀ yẹn. Bàbá lè ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run má ti bá sọ̀rọ̀ nípa ìdìbò. Nígbà tí Ọlọ́run bá lè sọ̀rọ̀ nípa ìdìbò, ṣé a fẹ́ kí bàbá sọ ohun tí Ọlọ́run kò wí ni? Bàbá ló sọ pé òun ò mọ̀, but ó wá sọ fún àwọn ọmọ ìjọ, ó ní ṣùgbọ́n òun ò sọ pé kò ní sí election o, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì fi wọn òun bóyá election máa wà. Ìyẹn túmọ̀ sí pé ní àkókò yẹn tó bọ́lọ́run sọ̀rọ̀, Ọlọ́run ti sọ̀rọ̀. Wọ́n lè sọ fún àwọn ènìyàn. I want to advise every one of us, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bò òjíṣẹ́ Ọlọ́run alààyè, pàápàá bàbá bí bàbá Adébóyè, he has worked for over 50 years before the throne of God. We have to be very careful. Jeremiah sọ ọ̀rọ̀ kan in Jeremiah chapter 1. Ọlọ́run sọ fún Jeremiah, ó ní, "I have appointed you to build and to pull down, to destroy and to make whole." Ó ní mo yàn ẹ́ láti gbé lulẹ̀, láti gbé dìde, láti bàjẹ́, láti tún ṣe. Ìyẹn túmọ̀ sí pé tọ́lọ́ máa pe ènìyàn òjíṣẹ́ tó tọ́, ohun méjì ló wà fún: to build and to destroy. Ìwọ tí wọ́n rẹ́ kọ́lọ̀ kó build ayé rẹ̀, òjíṣẹ́ ọ̀rọ̀ tó tọ́ ni mò ń sọ o, kì í ṣe àwọn tó ń ṣe dáadáa o. Orú bàbá báyìí kì í ṣe tí yàn ń sọ̀rọ̀ sí anyhow. You have to be very careful. Ṣẹ́rí election tó ń bọ̀ lọ́nà yìí, ohun tó wọ́n sọ fún wọn ní ìgbà lọ́sọ tó bá wọn wáyé, Ọlọ́run mọ̀. Tí ò bá ní wáyé, Ọlọ́run mọ̀. Then nínú Second King chapter 4, Elisha sọ kí kan nígbà tí ọmọ obìnrin yẹn kú, tó sáré wá bá Elisha. Gèhásì fẹ́ dí obìnrin yẹn lọ́wọ́. Elisha sọ fún pé má dí lọ́wọ́, ó nítorí pé ó nílò obìnrin jẹ́ ní ọkọ rẹ̀. Ó ní ṣùgbọ́n Olúwa kò fi eléyìí wọ̀n mí. Ìyẹn túmọ̀ sí pé nígbà mìíràn, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run tí ní fi àwọn ọkọ wọn èèyàn, ṣùgbọ́n yóò ní pé kò ní solution lórí ẹ̀. So tí wọ́n bá sọ pé ò tí ì rí nígbà yẹn, I get it, ó dára ju ẹni tó náà ń rí nígbà tí ò rí lọ. Ọlọ́run tí fi wọ̀n wọ́n, Ọlọ́run tí fi wọ̀n nìyẹn. Tó bá fi wọ̀n wọ́n, wọ́n á sọ. So tí a bá wò ọ̀rọ̀ Ọlọ́run ní agbára gan. Mo mọ̀ pé nípasẹ̀ àdúrà tí a ń gbà lórílẹ̀‐èdè yìí, òun ló máa wò nínú àánú ẹ̀, ló máa yẹ kí election tó yọrí sí rere. So tá a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa tí wọ́n sọ, ohun tó lọ́wọ́ sọ fún ọ ní ìgbà yẹn ni wọ́n wí. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí Ọlọ́run kó lè yí ojú ọjọ́ padà. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀rí parí àmì lóòótọ́ kó tó di pé election ṣẹlẹ̀, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gan, tí ò bá yẹ pé Ọlọ́run ní ọwọ́ sí ọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà ni, ó lè ti fa ogun. Ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Lágbára Ọlọ́run, àní ṣe lásán o. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run àlàyé, àní ṣiṣẹ́ o, àní sísọ o, àní wálẹ̀ o, àní ṣubú o. Ìjọba ọ̀run a ó fi ṣèrè jẹ. Jésù Olúwa wa.
My advice to the youth and all the electorates is to pray. Let us pray together in one voice that God Almighty should make this upcoming election a success. Because if it is successful, that is when we can enjoy the kind of enjoyment we are praying for in Nigeria. Because I know that some people, they are somewhere planning the downfall of this country. There are some people planning that this election should not be successful. We should all pray to God Almighty that God Almighty should make this election successful. And I pray that by the special grace of God, this coming election will be successful in Jesus' name. Having said that, my advice to the youth is that the youth should not allow the politicians to use them as a tool for political hooliganism. Because if you look at it critically, you will see that these political leaders, some of their children are not in Nigeria as we are speaking presently, and they are not ready to come back home for election. And some of their children, they are in Nigeria. They will go out in convoy, and after casting their vote, they will go back home peacefully because they understand that Nigeria is not in order. And those people that are using as a tool for political hooliganism, they are not a son or daughter of the politicians. So you have to be very careful. Don't allow them to use you as a tool for political hooliganism on Saturday or the other elections that are coming. I get it is when you are alive, that is when you can enjoy what God have in plan for this country, Nigeria. It is when you are alive, that is when you can tell your parent that you want to go and school in abroad, or you want to become somebody in future. So please, let us all gather ourselves, gather our help together to do the rightful on that very day. And to the parents, please talk to your children. But I pray that by the special grace of God, the Lord Almighty will protect Nigerians, will protect us all, and guide us all, and direct our path. By the special grace of God, Nigeria will be better in the name of Jesus. So that is my advice. God bless you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.